Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And I'm so happy that it's not everybody that is on this blue app that they likely like you. There are a lot of fake ass, a lot of fake people on this blue app. But as a person wey me I no dey send, ladder tèmi dẹ̀ ti gùn ni, wọn ò tí ì bí baba ńlá baba ńlá any fucking body láti já mi bọ́. So, èmi ò worry. Oníkálukú wà láyé àti aya rẹ̀. Àdèmúlà, e don tey when e dey pursue me, na me say no, no, no. Lọ bèrè lọ́wọ́ Fúnkẹ́ ọ̀rẹ́ mi ní Bọ́rímọ̀. Á sọ fún ẹ pé e don tey, over 15 years wey e don dey pursue me kúrúkẹrẹ. I say no. So if I now say yes few years ago and I didn't tell anybody and I kept it inside of me and I'm just showing you in 2024, you should be happy. Because before you even smell who Adimula is, làwa ti host wọn ní New Jersey bí. Bèrè lọ́wọ́ Fúnkẹ́ Gàjí, á sọ fún ẹ. Èmi ní history, èmi ò ń parọ́. Sórí Fúnkẹ́ Àdùfẹ́, she's someone that doesn't tell lies. Ìgbà tá a host Ọ̀ọ̀ni, mo ra gèlè, mo ra pèlè náà. Blue lára New Jersey láti ṣe. Mi ò kàn lè make ẹni mi àti popsi mi àsáré dé London. A lọ ṣeré ní Islington Green. So kò sọ̀rọ̀ eré kà Ọlárẹ̀wájú kàmá gan wá kí mi nà pàdí mi. Àtàyè alálùmọ̀lẹ́ wá kí mi ní Islington Green nà. Fẹ̀mú Fẹ́mi Phillips wá kí mi. Àdùfẹ́ ní dòsíà èyí sọ̀rọ̀ eré, ọmọ Ondo lèmi. The thing wey I go do, I go tell you say I go do. Wetin you wan do? No, you think say na only Ọọ̀ni wey dey shine my pepper? Àwọn tó ń shine ẹ̀ pọ̀. Àwọn gan tẹ́ ẹ̀ tí ẹ̀ tí mọ̀ tí mi ò tí ì dárúkọ. Mélòó lẹ tí gbọ́ tẹ́ tí mess gẹ́rẹ́rẹ́ ẹ̀ tí rí nǹkan kan ṣe? Àdùfẹ́ na national budget. Okay? If e no clear, I wan make it clear. Na national budget. All the olówó for Nigeria, all over the world, they dey read am. And I no go talk too much, but Àdùfẹ́ na national budget. No be even national budget, they don change am to international plutomania budget. Because the thing wey I dey runs, your mama plus your papa na no fit run am. I mean talk, na Àdùfẹ́ dey talk, nobody who dey panti alala, who dey talk. You be cult, which cult you join? You wan make they come riot for your area? You dey mad, Asake? If they born you, they born your papa well. If I no ask you who you dey date for Naija, we know as e dey go. If I comot my eyes for the person wey you dey date in your entire life and your entire generation, na Àdùfẹ́ dey talk, boss. No ever put my update for your motherfucking page. You dey hear me so? I be cultist o. I no be Christian. Àwọn ọmọ rádẹ̀ yọ sí ẹ, you dey mad? Which kind wahala be this now? If I date anybody, I date. You fit stop me where I go date? If you stop me, if you stop lion, you fit stop elephant, you fit stop eagle? Ah, ọmọ ìyá mi, má lọ máa ṣeré níbi tó ti máa ṣubú. Yóò ṣẹgbẹ́ ìyá aláyẹ ẹsẹ̀ ajáya nínà, ó pọ̀ létí nà. You dey whine? Ó rí ni. Scarf àti beret lọmọ lò nà. Kò yí ẹni pé eléyìí ti wà nígboro tipẹ́. Dey mind. Wetin you hear? You never hear Dangote, you dey hala. You no even know say if I get Dangote contact, you think say I go dey be like now wey you go come Facebook. You no know person, you go dey say pé you know person. I know person pass your papa. Forget o. Me, I no dey play with una. Smelo ni. Asake, abi wetin dey call you? You know say I help Teriba. Má jẹ́ fọ́ gbogbo ibi tí mo fẹ́ lọ yìí. Òun ṣèyàn gidi, ó dẹ̀ ní nǹkan tí òun kò yẹn sọ. Pàdí mi. Mi ò fẹ́ wọn rí. Béèrè mi, béèrè dossier mi Maryland. E clean, na clean slate. E clear pass 4K.
E don dey enter 8K steady. E clear. E clear. I dey warn you o. Me, I'm not playing with you o. I'm not friends to none. I'm a dòdò ń dáwà girl. Ọmọ tó wèkì tó sọjí ni mí, mi ò dẹ̀ lọ́rẹ̀ẹ́ nu yín. Ẹ kó ṣì kẹra kẹgbá. Tí máa ní mo fẹ́ IY sexy, mo like IY sexy, mi ò lè dín pẹ̀lú wọ̀. Tí máa ní mo like IY sexy, ó níbi tá a dì sí tí ìwọ ò dẹ̀ lè ever mọ̀ láéláé. Ọmọdé nìwọ, gbójú ń bẹ̀. Ìwọ ò tí ì jẹun sáyà dáadáa. Toothpick ló ṣì kò sẹ́sẹ̀, tó bá ti ní ẹsẹ̀, tó bá ti ràn, tó ti ṣán lẹ̀lẹ̀, jẹ́ a sọ̀rọ̀. Àmọ́ pò ń sọ̀rọ̀ ńgbà yẹn. Bọ̀ ń sìn ò tí ì máa sọ, kí ló ń sọ? Ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ wọ́n tó ń dáwọ́ fún lórí social media. Ó gbọ́ ipọ́n dáwọ́ fádùfẹ́ rí. Money mania, bullion mania. Ó gbọ́ tó ń dáwọ́ fádùfẹ́ rí. You dey whine? You dey, you dey, who dey? Ṣé o gbọ́ tó ń dáwọ́ fádùfẹ́ rí? Báwo ló máa sọ pé torí bá fẹ́ ṣe birthday, violence wà ńlẹ̀ o at any fucking given time. Fìlà dẹ̀ wà ńlẹ̀ àti scarf. Jẹ́ ń fi hàn, jẹ́ ń fi hàn púpọ̀ létí. Scarf mi rè ń dà. Jọ máa wá wà láàmì o, mi ò bá yín ṣeré o. Scarf rè, hold on. Àwa òun ti jù. Scarf rè á díwájú ẹ pé wò cultist làwà. Orí kọ́lọ̀, orí púpọ̀ létí. Kò ṣe àwọn kọ́lọ̀ tó use mọ́. Á lọ máa fucking maka wine o. Ágùn yẹn lọ́bẹ̀. Àdùfẹ́ sọ mo sọ gbé. Ṣé ò ṣì èrè? Ta ló ń bá ẹ ṣe? Ta ló ń bá ẹ rẹ́? Ta ló ń bá yín ṣe? Mo ní mo ò bá yín ṣe, mo ní dòdò ń dá wà ní mi. Ṣé ò ya wèrè? Cultist lọmọ náà. Cultist ò kì í lọ́rẹ̀ẹ́. Wo á dọ́dọ̀ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀mẹ́ẹ̀kan náà máa gbàdúrà ẹsẹ̀ jáde. Sórí ó pọ̀ létí. Mi ò bá ẹ ṣe, ó ti wẹ́ jù. Mi ò kàn ní dárúkọ pàdí mi tó ń do ni, torí pàdí àwa ni. Ìjókòó àgbà ló wà, àní dárúkọ ẹ̀ bọ́ nílé ayé ẹ, Àṣàkẹ́, nílé ayé ẹ tó máa fi kú, tó bá dẹ̀ tún padà wá sílé ayé, tó bá rí nǹkan lórí page mi, wákà pass. Ìwà láì ní tìjú ọmọ, ó ṣọ̀rẹ́ pẹ̀lú ìyàwó èèyàn, ó gba ọkọ ẹ̀, ó tún gba ọkọ ẹ̀, ó tún ní kí wọ́n máa kó fòkúnrìn ṣó. She confided in me, she called me. Mi ò kàn ṣe story ẹ̀ ni. Ìgbà tó ń bú mi lọ́dọ̀ Victor King, mi ò bínú sí Victor. Tó ń bú mi lọ́dọ̀ Victor, wọ́n tú gbogbo kẹ̀kẹ́ àṣírí ọ̀rẹ́ bọ̀. Èmi ò ń ṣèyàn tó máa ń túyàn láṣìírí. Àṣàkẹ́ gbé wò ó wúwo. Àwọn ọmọ rápàdé ẹ̀, ṣọ́ orí ara ẹ̀ kí n má lọ rán àwọn èèyàn sí ẹ. Ò ní rógun ìjàkùmọ̀, torí tí ìjàkùmọ̀ bá ta ẹ, ìyáláyà láyé ẹ, kò síyàn tó lè yọ ọ. Mi ò ṣẹgbẹ́ ìyáláyé ẹ, kó ṣì dànù nílé ayé ẹ tó máa fi kú. Tó bá ń gbọ́, má jẹ́ kán sọ dùfẹ́ délẹ̀. Má ẹ fà nílé ayé tó máa fi kú. Má ẹ fà post mi sórí page ẹ̀, wọ́n ń ṣọ̀rẹ́ mi. Mi ò mọ̀ ẹ́ rí sìmẹ́lò burúkú. Mo láwọn ọ̀rẹ́, o ò ráwọn ọ̀rẹ́ mi ni. Mo ní àwọn ọ̀rẹ́ mi, ò ń post wọn ni. Àwọn ọ̀rẹ́ mi, mo lọ́rẹ̀ẹ́, mo lọ́rẹ̀ẹ́. Mi ò ń bá ọ̀rẹ́ Facebook ṣe. Àwọn ọ̀rẹ́ mi ò sí lórí, tí wọ́n bá tiẹ̀ wà lórí Facebook, wọn ò comment lórí page mi. My niche is wealthy and classy. Lórí burúkú. Ó dàbọ̀, I don dey go, but I just come warn you. Adúfẹ́, Àṣàkẹ́, leave Adufe alone. Do your do, make I do my do. I no come Facebook come get friend. I no get any motherfucking friend for this Facebook. Adufe dey, I dey my day, and I be cultist, I no be Christian. Because if you fuck up, I fuck your face up. Kò ní dáa fún ẹ. Dàbọ̀.